Kò sí kí Babangida má ṣẹ̀wọ̀n pẹ̀lú ohun tó ṣe yìí o. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Bajoga níjọba ìbílẹ̀ Funkaye nípínlẹ̀ Gombe ti sọ pé ọ̀dọ̀ àwọn ní Ọ̀gbẹ́ni Babangida Isa, ẹni 30 ọdún kan wà tó ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí táwọn ń ṣe nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fipá bá ọmọ ọdún 5 kan lò pọ̀. Aláròye gbọ́ pé iṣẹ́ mẹkáníìkì lọkùnrin yìí ń ṣe lágbègbè tí wọ́n ti mú un yìí. Wọ́n ní ìyá ọmọ ọ̀hún táwọn ọlọ́pàá kò fẹ́ dárúkọ ló rán ọmọ rẹ̀ níṣẹ́, ṣùgbọ́n Babangida fọgbọ́n ẹ̀wẹ́ tan ọmọ náà. Ó tàn án wọnú ọ̀kan lára kíláàsì iléèwé àwọn àlùmáǹjìrí kan tó wà lágbègbè yìí tó sì fipá bá a sùn. Nígbà tí wọn kò tètè rí kí ọmọ náà dé láti ibi tí wọ́n rán ni wọ́n bá tún rán ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin tí ọjọ́ orí rẹ̀ kò ju ọdún 7 lọ pé kó lọ wo ohun tí àbúrò rẹ̀ ń ṣe tó fi pẹ́ tó bẹ́ẹ̀. Ìyàlẹ́nu ńlá ló sì jẹ́ nígbà tí ẹ̀gbọ́n ọmọ náà rí Babangida níbi tó ti ń kó ìbásùn fún àbúrò rẹ̀ tí ọmọ náà sì ń sunkún yọ̀bọ̀ lábẹ́ rẹ̀. Kíá ló padà sílé tó sì lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn òbí rẹ̀ létí, táwọn òbí ọmọ náà sì gba tẹ̀sán lọ láti lọ́ọ́ sọ ọ̀rọ̀ ọ̀hún fún àwọn ọlọ́pàá níbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Mahid Abubakar, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kẹsàn-án oṣù kẹfà yìí lákòókò tó ń ṣàfihàn àwọn ọ̀daràn kọ̀ọ̀kan tọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ láàrin ìlú náà. Ó ní ọ̀sẹ̀ tó kọjá yìí gan ni bàbá ọmọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Yàyà Isa, tó ń gbé lágbègbè Bòjógà lọ́ọ́ fẹjọ́ Babangida sùn àwọn ọlọ́pàá tẹ̀sán tó wà lágbègbè wọn, tí wọ́n sì sáré lọ́ọ́ fọwọ́ òfin mú un ní ṣọ́ọ̀bù rẹ̀. Ó ní mo ti gbọ́ sí wàrà dáradá tí Babangida kù sí ọmọ ọdún 5 náà. Bàbá ọmọ náà ló wáá fọ̀rọ̀ ọ̀hún tó mi létí tá a sì ti lọ́ọ́ fọwọ́ òfin mú un ní ṣọ́ọ̀bù rẹ̀. Àyẹ̀wò táwọn dókítà ṣe fún ọmọ náà ti fi hàn pé lóòótọ́ ni wọ́n fipá bá a sùn. Alūkkóró ní àwọn yóò fojú Babangida balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kó lè fi mú kàtà òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ èrò ọ̀hún fún Aláròye Online Television.